Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èmi máa lé wọ́n ẹ̀ṣọ́. Ìkòyí. Èmi máa lé wọ́n. Èmi máa lé wọ́n ọmọ ẹ̀ṣọ́. Ìkòyí o. Ọmọ oníkòyí ẹ̀. Ọmọ oníkòyí ẹ̀. Ọmọ oníkòyí ẹ̀.
Olúwayé fújì. Àjọkẹ́ ẹ̀kú àdúgbò tí mo dúpẹ́ dúpẹ́. Kábíyèsí omi ìtẹ̀lẹ̀ mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Àṣẹ àpẹẹrẹ ọmọ yìí kẹsẹ̀ ìpàdé. Gbọ̀ngàn ló bá òjijì. Àìní ọmọ àwọn ọmọ bí ọmọ òkèlè. Onígbẹ̀rẹ̀ kábíyèsí kábíyèsí. Aṣòro káyà kábíyèsí. Aṣòro káyà kábíyèsí. Ọ̀nà méjèèjì lọ́ba dé wáyá. Òun lọ ní tẹ̀lé. Òun kan náà kì kìkì ní wúwú bí àbá kábíyèsí. Kìnìún ní àbá èyí tó fún ọ lọ. Adémọ́lá mọ̀ kí àbá kábíyèsí. Aṣòro káláyà kábíyèsí. Sí sí ọba ní. Sí sí ọba ní. Àṣà pẹ́lẹ́ ló wà ní ẹsẹ̀ òun sí ọba ní. Kábíyèsí òní bẹ́ẹ̀ sí ọba ní. Aṣòro káláyà sí ọba ní. Ìyálọ́jà, Àjọkẹ́ ìfọwọ́wọ́ rẹ̀ etí inú. Àìní ara máa ń bí. Bí mo ṣe ń pe kábíyèsí onígbèlè, Afọláṣadé mi Àjọkẹ́ ẹ̀kẹ́. Kábíyèsí àṣetọ́ máa ń pa àyèdè nígbà àwọn ìrọ̀lá tó ti gbẹ́tọ̀. Àṣetọ́ máa ti wá pa ìyẹn dàṣẹ. Kábíyèsí òní tẹ̀lé mi. Aṣòro aláya kábíyèsí. Musiliu, Musiliu ọba ní. Ìdèlè lọ́wọ́ rẹ̀ lọ́wọ́ Musiliu ọba ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.